Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ni, a fẹ́ kí ẹ subscribe kẹ́ lè máa jẹ̀gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Ọ̀gbẹ́ni, ṣé ẹ rí Very Dark Man gẹ́gẹ́ bí èèyàn kan tó serious? Kò kí ń ṣe activist nìyẹn tó yẹ pé nǹkan tó bá please ẹ̀ nìkan ló máa ń dá sí. Ẹ rí pé òun àti Olúwo wọ́n fi wà jọra wọn, unnecessary publicity. Ká tiẹ̀ gbà pé òun wà partisan sometimes, mo mí pé ó máa ń jà fún nǹkan tó bá fẹ́, tó believe in. Ẹlòmíì ìjà tí ó ẹ̀mí ìfẹ́ define nǹkan tí Very Dark Man ń ṣe. He's just a loud blogger. Èmi ò rí as an activist, so mo lè rí as ẹni tí ò tún fi gbogbo ara serious. So ó dẹ̀ like publicity, Olúwo náà like cheap publicity. So tí wọ́n dé fún ọmọ ìyájọ ni wọ́n. Ṣé tí Olúwo bá máa wá jẹ oyè, ṣé Yorùbá land ṣó ní bàbá ṣó bá ṣé Yorùbá land ṣó sọ pé mi ò mọyè tó fi jẹ́ of Wo land, not of Yorùbá land? Tó ní tẹ́tí wa mọ̀ pé aláìní kan ṣe trouble maker
of Nigeria.
Aláìláròjinlẹ̀ òun lolúwo àtẹ̀tò fi tó síbẹ̀ ti rí. Ṣé ẹ ti rí bí Very Dark Man náà ṣe ń jò lọ́bẹ̀ tó ń ṣe yẹ̀yẹ́? I don't see it as a serious. Everybody look on mess. It's just a messed up something.
Ẹ bọ̀ màámi, ẹ kàn sọ bẹ́ẹ̀ wípé àwọn èèyàn ò take wọn serious. Do you know it's a slap on Yoruba's face, on our culture?
Ìyẹn ni mo wá fẹ́ sọ ń sìn àwa fúnra wa ń sìn. Nígbà tí wọ́n bá di àtúnkún ọbẹ̀ àdàtúnṣe. Àwọn oyè kankan, àwọn kankan wà nílẹ̀ Yorùbá yìí tá à ń pè lọ́ba tó pé baálẹ̀ ni wọ́n. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n kàn kí ló lẹ́yìn baálẹ̀, wọ́n tún ní oyè kan tí gbogbo wa kò máa ń pè ọba, ọba, ọba. Àwọn ọba kan ò mọ iye ara wọn mọ́, wọn ò mọ iṣẹ́ tó yẹ kó ń ṣe. So we need to redefine all those things. So akèrègbè ló dẹ̀ máa júwèé bí ta máa fokùn sí. Ṣe get me? So ẹ kò sí ta lè ṣe.
Màámi, mi mọ̀ bóyá ẹ gbọ́ nígbà tí àwọn ará Saudi wá bá tí wọ́n wá kí i, torí kinní yẹn wà online, tó ní nísìnyí o, òun fẹ́ disown pé ọmọ Yorùbá lòun, òun ò wá láti Ifẹ̀ o, wípé òun fẹ́ faramọ́ ọmọ Saudi, pé Saudi, ará Saudi lòun. Ọ̀rọ̀ yẹn lójú ti tèmi àti létí mi bẹ́ẹ̀ ni wípé ó wúwo díẹ̀. Mo dé àtìgbà yẹn, mo wá expect wípé àwọn afọbajẹ ní Ìwó àti the rest of Council of Obas, ọ̀rọ̀ yẹn wúwo fún ilẹ̀ Yorùbá. Kí ló dé tó ṣe jẹ́ wípé anybody kàn lè máa ṣe anyhow nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n táwa tá a jọ́ ọmọ lọ́wọ́ wọn, tá a bá ń try láti correct àwọn kìíní tó máa ń rí wa bí aláìdá?
Ẹ fẹ́ get nǹkan tó ń ṣẹlẹ̀, kò sí àgbà mọ́ nílẹ̀ Yorùbá. Àwọn àgbà tó wà bẹ́ẹ̀ gan, wọ́n fọwọ́ lẹ́rọ̀ wọn wò ní, because ọmọ tó bí gbogbo àwọn tó wà lẹ̀ gan, wọ́n ti di vagabond. Bẹ́ẹ̀ bá ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lójú mẹ́ta yìí, tọ́nà bá wọn kó àwọn tá a ti ń sunkún kọ́ bá kó wọn jáde, wọ́n kó wọn jáde. Ẹ wo bó ṣe distort gbogbo àwọn dídí. A whole man tó jẹ́ military officer, ó jáde, ó explain nǹkan táwọn ṣe. Àwọn kan dẹ̀ distort ẹ̀ látòkè. Ṣé ọmọ làwọn wọ̀nyẹn wọ́n ẹgbẹ́ ìlú tí ṣó dìgbà tí nǹkan kan máa ṣẹlẹ̀ eventually? I don't even see. Èmi number one, mi ò rí Nigeria as a nation mọ́. Mi ò jẹ́ ní Yorùbá òun la ṣe ń pariwo pé ẹ jẹ́ ká tètè máa lọ. Tó bá máa fún wa ní dọ́là kan fún wa ká lè padà lọ gbé values wa àti culture wa lárugẹ, ká lè tọ́jú àwọn ọmọ wa, ká lè kọ́ wọn lẹ́kọ̀ọ́, ká lè fọ̀nà wọn wọn. Tí a bá ṣe yẹn, kò sí bó ṣe máa lọ nìyẹn. Àlágbàmọ́ o. Ìgbà táwọn bàbá wọn lọ́wọ́ ti kú, táwọn èèyàn ṣe alágbà dàbí orphan, bí orphan ní Yorùbá ṣe rí. Bàbá lọ́fà lẹ́yìn wọ́n kàn máa pariwo, bó o ṣe dáadáa fún ọ wàhálà, bó o ṣe dáadáa wàhálà. They don't even have direction. So ṣé àwọn tí wọ́n ní direction lẹ́fẹ̀ẹ́ máa sọ pé wọ́n fèèyàn kan jọba, wọ́n fèèyàn kan jẹ olóyè? Wọ́n ń wo Olúwo, ṣé kò yẹ irú Olúwo yẹn, ṣé kò yẹ kán ti depose ẹ̀ tipẹ́?
Because èèyàn tó sọ wípé òun ò ń ṣe Yorùbá, ìgbà tó tí mo wípé ò sí lára wa mọ́, ewé làbúrò yìí máa hold the title tó belong sí wa.
Gbogbo wa tó kù yẹn náà ní pọ̀ ní ẹjọ́ tó fi máa dá lẹ́jọ́ nígbà tí ó bá yá. Ẹ ṣàjẹ́ kó máa bá ẹ̀ bọ̀. Right now, àní àlágbà o, àti ẹ̀lẹ́yàn kankan. Akọ̀wọ́ kálukú akọ̀ ṣẹ̀mọ̀, we struggling to hold forth. Wọ́n bá ètò òun lè ṣe máa rí tẹ bá ń sọ̀rọ̀, àwọn èèyàn máa join, wọ́n máa identify, because there is no actually one force tá a tiẹ̀ sọ pa ní òye. Tẹ bá sọ̀rọ̀, àwọn èèyàn sáwà tá a bá sọ̀rọ̀ tó, because we needed someone láti ẹ̀ ti dìde pé báyìí ni ẹ wọ ní ìfẹ́ kò ní sọ̀rọ̀ anybody, torí tó bá sọ̀rọ̀ gan, àwọn tó máa every, I don't even know òun gan ò tiẹ̀, I don't even know ìjà ẹ wò.
Bàbá oní bàbá gan mọ̀ wọn ara ẹ̀.
Ó mọ̀ wọn rẹ̀. Olúwo is just a clown, he is a clown.
Ó ṣà ń tẹ gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lójúmọ́lẹ̀ pé kí ni wọ́n fẹ́ ṣe.
Nǹkan tẹ̀mí rí ń bẹ̀ nìyẹn.
Àwọn àgbà yẹn náà ti dákẹ́.
Ṣé wọ́n ti ní nǹkan àṣírí? Ṣáwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ti ní nǹkan àṣírí? Má jẹ́ kétí gbọ́, má jẹ́ kójú rí lọ́wọ́ Olúwo.
Bẹ́ẹ̀ ó sún wọn ní òkè gbà tí.
Kí ló tí ì ṣe fún tó sún wọn? Gbogbo àtìgbà tólúwo ti débẹ̀, ó fìgbà kan sọ wípé òun ti di Aláàfin of Ìwó. It's a slap on Ọ̀yọ́. Títí di èní, kò sí kankan tí wọ́n rí ṣe sí oríṣi. Ó fìgbà kan sọ wípé emir lòun. Kí ni àwọn àgbààgbà ń wò? What is the meaning of all this? Gbogbo nǹkan tó lúwo ń ṣe, ó ń ṣe láṣegbé. Then tí ọba mi bá dìde lọ́la, tóun náà wá ṣe worst ju tolúwo, ṣe é máa fẹ́ sọ wípé ká caution ẹ̀?
Àní Olúwo àti gbogbo àwọn ọba àtàwọn èèyàn tó wà nílẹ̀ Yorùbá, orí wọn ti tẹ̀ wá ní báyìí. Àwa tá a sì mọ values àti tradition wa, wà ní ká ṣára wa jọ, ká máa wọ̀jẹ̀ tó ń pàdé. Agbára bá dé ọwọ́ tiwa, àwa la máa ṣọ àgbà òsì mọ́, àgbà òsì ìlú bàjẹ́. Ẹ máa ń gbọ́dọ̀ máa ń sọ ọlọ́mọ ẹ̀ka gbà.
Baálé ilé kú, ilé dahoro.
Àgbà ti tọ́ nílẹ̀ Yorùbá.
Màámi Ajé tọmọ bí, love you, ma.
Ṣe mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn tó àti wo ìgbà tó ní máa bọ́ lójú pé, ah, ṣé ilẹ̀ Yorùbá náà tún dàbá iná bá làbá dàbá ìmà nírọ̀? Kò ságbà mọ́, kò séyàn mọ́. Àwọn ọmọ wa gbọ́ nǹkan tá à ń sọ mọ́, bàbá sọ wá máa sọ bí. So it's a pathetic situation o. Irú àwọn ọmọ, irú nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa ló jẹ́ kí Olúwo yẹn kan lè máa ìmáàjà sọba kò yẹ yín. Wọ́n tá bá ti fi rọ́ọ̀sì tí ọ̀rọ̀ irú Olúwo yẹ kó ever máa jà sọba forever and ever nílẹ̀ Yorùbá. So ìgbà tá ti rí lórí àpèrè láti mọ̀ pé nǹkan ti ṣe Yorùbá, nǹkan ti ṣe wá tó pọ̀. So bẹ́ẹ̀ mi ò mọ bí ta ti fẹ́ bẹ́ẹ̀. Olúwo is just there, labalábá ni tó máa eventually kó wọnú ẹmu ṣẹ̀kẹ́ tiẹ̀ ayẹ pèsè. So àbámọ́ṣe wà yẹn, àwọn èèyàn tó ti mark ẹ̀ ló ti pọ̀ jù. Tó bá wù kó máa fẹnu ara ẹ̀ sọ gbogbo tó sọ yẹn, ṣe rò báwọn èèyàn kọ́ lẹ̀. But nǹkan tẹ̀mí máa wá fẹ́ sọ ni pé Yorùbá ti wá wà cowardly jù. Nǹkan tẹ̀ ìṣèlú náà máa sọ máa mo get nǹkan tẹ̀ sọ. Everybody sáré, wọ́n kórè wa bẹ́, wọ́n kórè wa bẹ́, wọ́n fẹ́ sọ̀rọ̀, wọ́n kórè wa bẹ́, wọ́n fẹ́ sọ̀rọ̀.
Tí Individual ò bá lè sọ, àwa náà expect kí individual sọ̀rọ̀. Bó jẹ́ àwọn afọbajẹ ni, bó jẹ́ àwọn council of obas, Olúwo òde position Olúwo ṣàlẹ̀ override gbogbo ọba ilẹ̀ Yorùbá.
Afọbajẹ ilé afọbajẹ tí ò lè bá wọn náà.
Ok, tí afọbajẹ ò bá lè handle Olúwo, ṣé position Olúwo nìkan ó lágbára ju gbogbo ọba ilẹ̀ Yorùbá? Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ní gbogbo wọn ti pín yẹlẹyẹlẹ. Olúwo fúnra lára ẹ̀ ló sọ, ó ní àwọn ọba tó jẹ́ mùsùlùmí tí wọn ò wọ̀ pè bí, ó ná ní group títí wọn. Àwọn ọba tó wọ̀ pè bí, ó ní group. Tó já sí wípé tí àwọn ọba bá wá sọ wípé wọ́n condemn attitude tó ń ṣe, bóyá àwọn ọba tó wọ̀ pè bí nìyẹn, wọn ò ní right láti condemn ẹ̀ or what?
Sọ fún yín yẹn, jẹ́ kó yẹ kẹ́ fi máa kọ orúkọ ẹ, máa ká máa kọ àwọn tí ò tiẹ̀ ní ẹ́fà yọrí táwọn fẹ́ jíjọba mọ́lẹ̀ Yorùbá. Ó ń fún wa lọ́wọ́ ni nà ó. Tó bá ti fún wa lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn, a máa kọ́lẹ̀ ẹ̀jẹ̀ mo rí ìtàbí tí wọ́n máa ní pé kí Ìgbòho má sọ̀rọ̀, kí Ìgbòho má sọ̀rọ̀, kó má sọ̀rọ̀. Tí ò bá sọ̀rọ̀, ta ló fẹ́ máa sọ̀rọ̀? Ṣé gbogbo afẹ́dá kúkú ni? Ṣé a máa dákẹ́ kú ni? Àwọn cowards òṣì wọn á ní tó yọjú wọn ní yọjú ẹ tó yọjú wọn, wọn máa sọ pé kó má sọ̀rọ̀, kó má sọ̀rọ̀, má sọ̀rọ̀ kọ́. Kí ni bàbá làwọn fẹ́ ṣe? Kí ni bàbá làwọn fẹ́ ṣe? Àníléyàn sọ̀rọ̀, èèyàn kan á sọ̀rọ̀ ẹ tí wọ́n ní.
Mo ti ṣe show, mo ti béèrè pé yàtọ̀ fún ọ̀rọ̀ sísọ Chief Ìgbòho, is there any other thing tí ẹ̀ tún like nípa wọn? Wọ́n ní kò sí. A jẹ́ wípé níbi ọ̀rọ̀ yẹn, a máa máa manage wọn ni.
Tó máa máa sọ̀rọ̀ yálà yà wọn, a máa máa sọ̀rọ̀ bí anybody tó bá tún fẹ́ sọ̀rọ̀ kó tún join ẹ̀. Ṣàmádákẹ́ kú ni òun nìyẹn. Káwá dìde kó máa bólúwò báwọn kan ṣe máa kò yẹ kó ṣolúwo, kò yẹ kó ṣe àwọn. In fact, yèyé dára ọ̀rọ̀ wa, in fact, ẹ̀mi ò mọ̀.
Ẹ má jẹ́ kó sú yín, màámi. Ẹ máa rò ipá ti rojọ́ rojọ́, àbí àwọn ẹjọ́ tá à ń rò yẹ wo iye ọdún tá ti wà lẹ́nu ẹ̀, màámi, kó tó di wípé torí Yorùbá Nation wa la la everybody lóhùn, everybody ń sọ̀rọ̀ nísìn. So kó tó di ìgbà tí Yorùbá Nation dé, ta bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, condemn àwọn nǹkan tá a fẹ́, ǹjẹ́ ó lẹ́nìbọ̀dì tán bí ire ńlẹ̀ Yorùbá tó lè lanu sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀? Kò sí. Ìyẹn lè fi máa mọ̀ tí ò bá wá jẹ́ wípé ọpẹ́lọpẹ́ ariwo tá à ń pa àti ọ̀rọ̀ tá à ń jẹ, eléyà sọ̀rọ̀, speaker eléyà bọ́ síta, blog eléyà gbé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé yìí ò mọ̀ wípé ilẹ̀ Yorùbá ìbá ti dojú délẹ̀ pátápátá, gbogbo nǹkan ìbá ti bàjẹ́? Òun ló sì ń yẹ ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́wọ́, ló ká wọn lọ́wọ́ kò. Ìwọ àtẹ̀mí ò gbúdọ̀ dákẹ́. Ṣóyìnbó ni kó wá bá wa ṣe ni, màámi? Kò gbúdọ̀ sú yín o. Tó bá wá sú yín, kí ni kí somebody like me ṣe?